Ẹ wáá wò ó, bàbá tó ń bá ọmọ ẹ̀ sùn.
Báwọn èèyàn ṣe ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ń ṣépè fún bàbá ẹni ọdún 49 ọ̀hún, Ọ̀gbẹ́ni Bọ́lá Àmùdá, bí wọ́n ti ń pè é ní bàbá òfò, bàbá kí bàbá. Bẹ́ẹ̀ ni wọ́n ní kíjọba fìyà jẹ ẹ́, kí wọ́n fimú ẹ̀ fọn fèrè látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ki ọmọ bíbí inú ẹ̀ mọ́lẹ̀, ọmọ ọdún 14 péré, ó sì ń fipá bá ọmọ náà láṣepọ̀ títí tọ́mọ ọ̀hún fi lóyún. Kò tún dá a lé níbẹ̀ o, níṣẹ́ ló tún pe àwọn ọkùnrin wọlé tí ọmọ ẹ̀, ó ń gba owó lọ́wọ́ wọn, wọ́n sì ń gbó ọmọ ọ̀hún mọ́lẹ̀ bó ṣe wù wọ́n, ló bá sọmọ ẹ̀ daṣẹ́wó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn SP Abímbọ́lá Oyeyèmí fi lédè lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 21 oṣù kẹjọ yìí. Bí wọ́n ṣe wí, ilé kan tó wà lọ́pọ̀pọ̀nà Ìdí-Òro nílùú Òde Rẹ́mọ níjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ nípìnlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ọmọbìnrin ọ̀hún tí wọ́n forúkọ bò láṣìírí ni wọ́n lọ gbé ìtìjú ta nígbà tí wọ́n fẹ́ẹ́ fi ìbálòpọ̀ ṣe é léṣe, ló bá lọ́ọ́ fẹnu ara ẹ̀ ṣàlàyé ohun tójú ẹ̀ ń rí fáwọn ọlọ́pàá ní ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà lágbègbè Rẹ́mọ. Wọ́n lọ́mọ náà sọ fún wọn pé láti ọdún díẹ̀ sẹ́yìn ni bàbá òun ti gba ìbálẹ̀ òun. Gbogbo ìgbà tó bá sì wù ú ló máa ń ki òun mọ́lẹ̀ tó ń gun òun ní kútúpàkútúpà bíi ẹṣin. Ọmọ náà ní ọ̀daràn gidi ni bàbá òun, torí yàtọ̀ sí bó ṣe ń fipá bá òun láṣepọ̀, níṣe ni bàbá òun Àmùdá tún ń pe àwọn ọkùnrin wọlé wá sùn tí òun, tí wọn yóò sì gbó òun mọ́lẹ̀, wọ́n á ṣe òun yánkanyànkan bí wọ́n ṣe fẹ́. Ẹ̀yìn tí wọ́n bá ṣe tán ni yóò gbowó lọ́wọ́ wọn. Ó ló ti sọ abẹ́ òun di irinṣẹ́ okòòwò, ó sọ òun di aṣẹ́wó tààrà, ó sì ti mú ayé sú òun. Wọ́n bi ọmọ náà léèrè pé ó ti tó ọkùnrin mélòó tí bàbá ẹ̀ ti pè lé e lórí. Ó ní wọ́n pọ̀, ṣùgbọ́n òun sì lè rántí àwọn márùn-ún dáadáa. Ó dárúkọ wọn, ó sì júwe wọn. Àrà mérìíìírí lọ́gán tí DPO iléeṣẹ́ ọlọ́pàá Rẹ́mọ CSP Ọláyẹmí Fásọgbọ́n gbọ́rọ̀ yìí ló ti kó àwọn ọmọọṣẹ́ ẹ̀ sòdí àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan ni wọ́n bá dọdẹ bàbá ọmọbìnrin náà lọ. Kò sì pẹ́ rárá tí wọ́n fi rí i mú. Nígbà tí wọ́n kọ́kọ́ wọ́ ọ dé tẹ̀sán, wọ́n níṣe ló ki agídí bọlẹ̀. Ṣé ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀? A kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́ tó pọmọ jẹ. Ó ní kò sóhun tó jọ ẹ̀sùn tí wọ́n fi kan òun náà. Ó ní ìsọkúsọ ni wọ́n ń bá òun sọ, torí òun kì í ṣèèyàn burúkú ní tòun. Èyí ló mú káwọn ọlọ́pàá pe ọmọ ẹ̀ tó wáá fẹjọ́ sùn kò ó lójú. Ṣé bí ojú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Nígbà tọmọ náà tún kí ẹnu bọ̀rọ̀ níṣẹ́jú bàbá ẹ̀, tójú wọn sì ṣe mẹ́rin, Àmùdá kò lè wòkè mọ́. Níṣẹ́ ló ń wọlé sùn bí olè tílẹ̀ mọ́ bá gbangba dẹkùn, kedere sì bẹ́ẹ̀ wò. Ní bàbá ọ̀ràn yìí bá jẹ́wọ́, ó ní òótọ́ lọmọ òun sọ, èṣù ló ṣe òun. Ó lọ́mọ náà kò purọ́ mọ́ òun. Wọ́n tún bi í pé báwo ni tàwọn tó ń pè wọlé tí ọmọ ẹ̀ ṣe jẹ́, tó ń fọmọ ẹ̀ ṣiṣẹ́ aṣẹ́wó lábẹ́ ọ̀dẹ rẹ̀, ṣé òótọ́ nìyẹn náà? Àmùdá tún mi orí pé bẹ́ẹ̀ ni, ó lóòótọ́ lòun ṣe bẹ́ẹ̀. Ó ní kì í ṣe ọjọ́ kan náà ni wọ́n wá o, ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òmíì nínú wọn sì ti di kọ́sítọ́mà tó ti wá léraléra. Ló bá bẹ̀rẹ̀ sí í júwe wọn, ó sì dárúkọ wọn. Pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀, wọ́n rí márùn-ún mú lára àwọn ọ̀daràn oníṣekúṣe ọkùnrin ọ̀hún. Àwọn tọ́wọ́ bà ní Ahmed Ògúnkọ̀yà, ẹni 30 ọdún, Múyìwá Adéoyè, ẹni ọdún 48, David Sunday Sọ́làjà, àgbàlagbà tó lọ́jọ́ lórí lòun ní tiẹ̀, ẹni ọdún 79 ni, àti àwọn méjì yòókù, Emmanuel Olùsànyà àti Joshua Ọlábìrán, tí wọ́n jẹ́ ẹni 50 ọdún. Gbogbo àwọn afurasí ọ̀daràn náà ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ti ṣí ọmọ náà láṣọ wò rí, bàbá rẹ̀ sì gbowó fàájì burúkú táwọn ṣe náà lọ́wọ́ àwọn. Ṣé ohun a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó, ẹni ò sì sí nílé lewúrẹ́ rẹ̀ ń bìkan. Ìwádìí táwọn ọlọ́pàá ṣe síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí fi hàn pé ìyá ọmọbìnrin náà àti bàbá rẹ̀ ti pín gàárì láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ti kọ ara wọn sílẹ̀. Ìyá náà ti gbé ọmọ òun jù sílẹ̀, kò sì bójú wẹ̀yìn rárá. Ọ̀dọ̀ bàbá rẹ̀ lọmọbìnrin yìí gbé dàgbà ni bàbá náà bá sọ ara ẹ̀ dewúrẹ́ tó ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun, òun lọmọ rẹ̀, òun tún ní ọkọ rẹ̀. Nígbà tí wọ́n mú ọmọbìnrin yìí lọ sílé ìwòsàn ìjọba ọsibítù jẹ́nẹ́rà tó wà ní Sàrà-Rẹ́mọ pé kí wọ́n ṣàyẹ̀wò fún un Níṣẹ́ lọ̀rọ̀ tún bẹ́yìn yọ. Ibẹ̀ ni àyẹ̀wò ìṣègùn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ náà ti di abara méjì, ó ti lóyún. Ibo la tún bá yàrá já sí yìí? Wọ́n bi ọmọbìnrin náà pé ta ló fún un lóyún. Ó ní bàbá òun ni o. Bàbá òun ní kí wọ́n mú dáadáa, torí láàrin àsìkò tóun ṣe nǹkan oṣù gbẹ̀yìn títí tóun kò fi rí kinní náà mọ́, bàbá òun ló ń ṣe yàlàyòlò lábẹ́ òun bó ṣe wù ú. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti pàṣẹ kí wọ́n taari bàbá oníkínní kòmẹ́bí yìí àtàwọn afurasí ọ̀daràn tó sọ di kọ́sítọ́mà ọmọ ẹ̀ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní ẹ̀ka tí wọ́n ti ń gbógun ti ìwàkiwà, pípọ́n ọmọdé lójú àti fífèèyàn ṣòwò ẹrú ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran làbẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe ìwádìí tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ yìí. Bankole ní lẹ́yẹ-ò-sọkà, tíṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ náà bá ti parí, àwọn yóò jẹ́ kí gbogbo wọn sọdá síwájú adájọ́. Ibẹ̀ ni wọn yóò ti fimú kàtà òfin lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún tẹlifíṣàn Aláròye.